Lélẹ́yìí, mo fẹ́ play nǹkan fún yín tí mo lè mọ̀ sọ nípa pé bóyá n tó ṣe é pé nǹkan tí ń ṣe. Ẹ máa gbọ́ voice note yẹn sìn o.
Wàláì mo mọ̀. Tọ́mọ sọ pé àìgbín ta ló fẹ́ràn ẹ̀, wàláì mà dárúkọ yín, wàláì tàláì mo mọ̀.
Ṣé ń gbọ́ voice note yẹn? Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ jẹ́ kí n mẹ́ comment pẹ́ ń gbọ́.
Ohun tó tún pẹ̀lú ohun tá a fi wá nígbà yẹn, ìgbà tí mo travel last year, iṣẹ́ mọ̀ pé ó ṣe lemọ́lemọ́.
Ẹ máa gbọ́ o.
August to September ni mo lọ Canada yẹn, long hour flight ni. September, October.
Ẹ ṣe.
No, October, November ni mo lọ sí Germany yẹn.
Ẹ máa gbọ́ o.
Long hour flight náà ni.
Ẹ ṣe.
So mo ti pẹ́ jù lórí ìjókòó, kíní yẹn wá affect mi tó rẹ̀. December yìí gan yẹ kí n wà London, mi lọ́mọ ni.
Ẹ ṣe.
Mi mọ̀ bóyá mo sọ létí yín tẹ́lẹ̀. Ó affect mi tó yẹ pé ẹ̀yìn wá ń dùn mí. Tó bá dẹ̀ jẹ́ iná tún wọn tí mo lè lo, ẹ lè sọ fún mi o. Ẹ̀yìn ń dùn mí gan mọ́ ibi itan mi, mọ́ bí ìdí. Ó ń dùn mí gan, ó ń dùn mí gan. Though mo ti wà relief díẹ̀ o. Ó pẹ̀lú tí mo lọ sí hospital ń gbà ẹ̀ tí mo fi ṣe fídíò kan pẹ̀lú yẹn. So ẹ̀yìn ń dùn mí, ó ń ṣe mí gan. Gbogbo ojú yẹn mo kàn ṣàkárá ni o.
Ṣé ń gbọ́?
Ó ń dùn mí o.
Gbogbo ojó yẹn mo kàn ń ṣàkárá.
Ó ń dùn mí gan. So but ó ti ń fẹ́ o, but mo ò lè pẹ́ lórí ìjókòó dàbí alára bẹ́ẹ̀. So later ni wọ́n á detect pé bóyá muscle bí ẹ̀yìn mi yẹn ló wá ń dùn mí, ló ti pẹ́ jù lórí ìjókòó or something, I don't know. Kíní yẹn ti ṣe lemọ́lemọ́ jù. Torí ẹ̀ ló jẹ́ rọra keep low pé jẹ́ ìsinmi o, kí n má lọ darúgbó òjijì o. Àwọn kíní yẹn, ọlápẹ́ busy ni mi ṣe ti sọ fún yín pé nǹkan báyìí ló ṣe mí o.
Ṣé gbọ́? Ọlápẹ́ busy, mi ìfẹ́ kẹ́ ẹ gbọ́ kọjá àbẹ́yẹ, mi ìfẹ́ kẹ́ ẹ gbọ́ kọjá ọlápẹ́ busy. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Nǹkan tí ń ṣe é lágọ̀ọ́ ara. Ṣé ẹ gbọ́ tó sọ ń bẹ̀ pé but òun ṣàkárá láti jójó yẹ? Àgọ́ ara tí ẹ̀ ń wò yìí, oníkálukú ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rí lórí social media, pàápàá lórí TikTok, pàápàá àwọn àránṣẹ́ Ọlọ́run tẹ́ ń wò wá yìí, ẹ bá ń gbòògbé tiẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ tẹni ẹlẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run tẹ́ rí lọ́kùnrin lóbìn, òun ni wọ́n ní ọ̀ṣà ọlọ́ṣẹ̀ ìpariwo, ọlọ́ṣẹ̀ ìgbàwẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ó gbàwẹ̀ kó lè bá a dá fọ́mọ ìjọ. Ìránṣẹ́ Ọlọ́run yóò ké tó bóde ṣe ń ké yẹ bẹ́ẹ̀ làwọ̀ yẹn ń ya ní fún yẹn ń ya. Ṣé ẹ gbọ́? Nǹkan yẹn ti wà lára ẹ̀ tó ń ṣe nínú ẹran ara lọ́hùn wípé wọ́n ní mọ́sù yẹ ó fà mẹ́yìn, wípé òun tiẹ̀ ti bóyá gbòjẹ̀dí. Ó ní tèmi náà bá mọ̀. Ṣé gbọ́ tó ní pé tí mo bá mọ̀ nǹkan tí mo mọ̀? Èmi wá ń sọ fún lọ́jọ́ yẹn láwọn àwọn mẹ́ta tún jọ sọ wípé bóyá kó làgbo jẹ̀dí, bóyá kó lo kinní kan. Ó ní tó ń ṣan onípo ti kọjá báyẹn pé ó ṣeé ṣe bóyá tóun bá ti travel, ìgbà yóò ti Canada dé yá, pé tóun bá ti travel, ó ṣeé ṣe kó òun lọ wá solution sí pé ìgbà tóun sọ fáwọn èèyàn kan Canada, wọ́n ní Amẹ́ríkà ló ti lè ṣe nǹkan yẹn. Ìgbà tó bá mi sọ̀rọ̀, it was December, kò tí ì lọ sí Amẹ́ríkà. Nǹkan yẹn ti ń ṣe tipẹ́tipẹ́. Wọ́n ní mọ́sù yẹn wọ́n ló fà mọ́ ẹ̀yìn mọ́ bí ìdí tó kíní tó dákọ̀ ń bíbà yìí, ó ń dùn gidi o. Ọjọ́ tó pè mí lórí fídíò tí ò ṣe lè wá sóde mi àti program tí mo gbé sí lórí live, tọ́pọ̀lọpọ̀ sọ wípé ẹ bóyá kinní kan ni, ó pè mí sí live lórí WhatsApp báyìí tí mo rí, ó lóun ò kì í pé èèyàn tó ń bá sick, pé kò sínú tẹ́ni yẹn jẹ́. Ó ní bọ̀ torí ìfẹ́ rí pé ìgbà tó máa bẹ̀rẹ̀, ó ní pò mọ̀ wípé mo nífẹ̀ẹ́ òun. Ó ń láti pè mí lọ́jọ́ yẹn pé kí n wo, mo pray fún, mo ní lágbára lọ́wọ́ Ọlọ́run máa fi lálàáfíà. Ó ní ṣé mo rí ìdí tóun ṣe wá sóde mi, wípé èèyàn mélòó ló ń fẹ́ sọ fún pé òun èé sọ̀rọ̀ ayé òun síta. And it's true. Nígbà tí Prophet Ògúnúgà tán sọ tán pè mí Ìbàdàn níjẹta tí kìíní yẹn ṣẹlẹ̀, wọ́n ní kì í sọ̀rọ̀ ayé rẹ̀ fún yàn, pé àwọn tó tàn kàn máa ń bá sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń post sórí social media kó mọ̀ ṣe mọ́, which tó yẹ wípé èmi gan ti bá sọ́rí. Ó ní prophetess, ó ní báwo, ó ní mo make ara mi happy ni. Ó ní dẹ́n oníjó tẹ́rí tí mò ń jó yẹ, ṣé ẹgbọ́n tó ló ń ṣe òun bẹ̀? Ó ní òun fi ń ṣe exercise. Mọ̀mọ́ Lawrence Olúwakẹ́mi Ọládípọ̀, God bless, Ọlọ́run apọ̀nyín ilé ẹ̀ṣẹ̀ ìjẹ́ ẹ̀ṣẹ̀ ìjọ ṣe Saturday náà ni ẹ ṣe aṣọ yìí ò ní ya o. Ó ní òun fi ń ṣe exercise pé ó ṣeéṣe tóun bá ń jó ijó yẹ lágídí, ó ṣeéṣe kí àwọn nǹkan yẹ kí wọ́n máa nà. I don't know, mi ò ń ṣe doctor, but nǹkan kan ló ń ṣe lágọ̀ọ́ ara. Ta ni nǹkan kan ló máa ṣe oníkálukú lágọ̀ọ́ ara rẹ̀ tákòókò òkú rẹ̀ ó fi tó. Ṣùgbọ́n ẹ̀kọ́ tí mo kàn lè kọ́ wa ń bẹ̀ ni pé ní ìgbà míì tí nǹkan bá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa ìránṣẹ́ Ọlọ́run, a kì í kà sí.
Ohun tó ń ṣe wá yẹ, á ti máa wò pé nǹkan kékeré ni. Tọmọ ìjọba dẹ̀ gbé wá, àmúra kankan sọmọ ìjọ láti lè tètè find solution sí nǹkan tó ń ṣe ọmọ ìjọ yẹ. A máa fojú kékeré wò, a máa fojú kékeré wò, a máa ní ṣèbí eléyìí ni, ṣèbí nǹkan kékeré báyìí ni. But ẹni tó bá gbọ́ voice note tí mo play yẹ tẹ́lẹ̀ gbọ́ dáadáa, ẹ gbọ́ nǹkan tó sọ wípé níjọ́ tó fi voice note ránṣẹ́, ó ní ó tún ẹ̀ṣẹ̀ relieve òun ni pé tẹ́lẹ̀ ó ṣèǹdebi wípé òun ò lè jẹ mọ́mí àdúrà gbèmí ọmọ ọba ẹpẹ̀lẹ́ mà àjọkọ ara fẹ́ra ko ara àwọn tán jẹ́ fans ẹ̀, followers ẹ̀ gbòógì ni mọ̀mọ́ ọmọ ọba àdúrà gbèmí jẹ́. Ó ní nǹkan yẹn ń ṣe òun tóun ò lè tó tí ara yẹn ni òun ní ọ̀pọ̀ tó tí bá play voice méjì mẹ́ta, ẹ mọ̀rọ̀ èèyàn tó jẹ́. Ó jẹ́ èèyàn tó nírẹ̀lẹ̀, ó jẹ́ èèyàn tó kóyàn mọ́ra. Mo tún repeat ẹ̀ fún yín, èmi àti ẹ̀ àríra rí ní ká dúró tira wa báyìí rí o, kọjá wípé ká pè live video, but ká sọ̀rọ̀ kó sọ tó wà nú ọkàn ẹ̀ tó ọpọlọ. Ẹ rí i pé ṣẹ́rẹ́ ìránṣẹ́ Ọlọ́run obìnrin, Ọlọ́run á ṣàánú fún yín o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run lápapọ̀, Ọlọ́run yóò ṣàánú fún wa o. Ṣùgbọ́n n tí èmi lè sọ fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run obìnrin ni pé number one, ẹ tọ́jú ara yín. Lórúkọ Jésù, àní kú fọ̀tàyọ̀, àní dẹrù lẹ̀. Ìbànújẹ́ ńlá fún èmi tí mò ń sọ̀rọ̀ yìí, òun ló jẹ́ fún mi. Mi ò gba ₦1 rí lọ́wọ́ ẹ̀, mo sì tún repeat ẹ̀. Ṣùgbọ́n mo máa ń wò wípé ògo wòlíì àwa obìnrin ló jẹ́, tí mo ṣe máa ń celebrate àwọn tó bá ti gòkè nìyẹn, tí mo ṣe máa ń celebrate àwọn tọ́lọ́run bá ti ṣàánú fún nìyẹn. Nínú ìpè kì í ṣe pé àwa náà tọrọ jẹ, nínú ìpè kì í ṣe pàṣírí wa ò bò, ṣùgbọ́n inú mi máa ń dùn fún tí mo bá rí ẹni tí Ọlọ́run tún gbé sókè pé àà, ẹni Ọlọ́run ràn lọ́wọ́ débi tó ràn lọ́wọ́ dé, àánú lórí gbà. Ohun tí oníkálukú bá rí ló lè fẹnu ara ẹ̀ sọ, ohun tí oníkálukú bá rí ló lè fẹnu ara ẹ̀ wí, ṣùgbọ́n oníkálukú ló ní tó ń pè mọ́ra. Ohun tó jẹ́ kí tí ó hàn ní pójó lókìkí. Àìmọye ìránṣẹ́ Ọlọ́run ní last year nìbàdàn bíi Prophet Fọlá Rónkẹ́, wọ́n lè jẹ́rìí sí ọ̀rẹ́ wa kan, àṣewẹ́dì ọmọ wọn tán, kò pé oṣù 2 tá àṣewẹ́dì yàbòṣù 3 ní last year. Ó ní ọ̀rẹ́ wa yẹ, òun ló jáde láyé. Ìgbà tó jáde láyé wọlé yẹn sọ pé ah, irú ìgbà tán bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ pé kí leléyìí, nǹkan dẹ̀ ti ń ṣe lábẹ́nú, nǹkan ti ń ṣe lábẹ́nú tí ó lè bẹ́ẹ̀ nìkan kan sọ. Ẹni bá rí bó ṣe ń ké fò, ìyẹn Prophetess Morẹ́nikẹ́jì, ẹ bá rí bó ṣe ń jó, ẹ bá rí bó tó pé every Sunday wọn kálukú àti jókòó, wọn á fẹ́ gbọ́ program ẹ̀. Ìjókòó tó jókòó yẹ, wọn ò ní mọ̀ pé nínú ìnira òun ló ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe yẹ. Ẹgbọ́n tó ní wípé tóun bá ti ní ìjókòó tó pẹ́, wípé tó pé táìmì ò lọ sí jẹ́mi ò lọ sí gbogbo ẹ̀, pé tóun bá ti ní ìjókòó tó pẹ́, òun ní kinní yẹn òun ló máa ń ṣe pé nǹkan kan yẹ fàpọ̀ ẹ̀dùn mi ò ṣe doctor. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nígbà yẹ wọ́n jí orí ọ̀fẹ́ rẹ̀, wọ́n ẹlòmíì ná owó rẹ̀, ẹlòmíì, oh my God, ẹlòmíì wọ́n gbà nǹkan lọ́wọ́ rẹ̀, táwọn náà fi sọ wípé Olúwa àwọn dúpẹ́. Èmi Ọláìdé o, ó mọ èmi àti ẹ̀ awora wa lórí kinní dáadáa, lórí kápẹ́ra wa lórí kọ́ a close kí n bá sọ̀rọ̀ gbogbo ẹnu mi gbà mo tún repeat ẹ̀, mi ò gba ₦1 lọ́wọ́ ẹ̀rí, but ó dùn mí dọ́kàn torí ńgbò tún ta Amẹ́ríkà ìdé àtúnjọ sọ̀rọ̀ bó ṣe ta Amẹ́ríkà dé, mo ní gbogbo bọ́ọ̀sì tẹ́ kó bá Amẹ́ríkà ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹyọ kan bẹ́ẹ̀ o. Ó ní màámi mi ò tiẹ̀ tó kí mo màámi ètò kí n já, àfi tẹ́ bá wá wo nǹkan tí yín tẹ́ bá tó kó tán, ṣé mo lọ sẹ́kọ̀ọ́ ni? But ìfẹ́ yẹ Ọlọ́run fi síbẹ̀. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run lọ́kùnrin àti lóbìnrin, ẹ tọ́jú àgọ́ ara yín. Àgọ́ ara, àgọ́ ara, bí nǹkan bá ti ṣe àgọ́ ara, ẹ̀mí ò lè dùn nínú àgọ́ ara mọ́. Ẹnìkan ní pé aṣẹ́kọ̀ọ́ àlówó tó láti tọ́jú àgọ́ ara ni. Ìgbà míì ní tó yẹ kẹ́ ẹ bá tètè mú kún bẹ́ẹ̀ tí tẹ́ bá wò ó pé màá ṣe mo busy ni, ẹ ó yẹ kí n lọ rí dókítà mi, but àyà ní program lẹ́nìí, ó yẹ kí n lọ rí dókítà mi, but mo fẹ́ lọ orí òkè lónìí, mo ní kẹ́nìkan wá ẹni ìdẹ̀rẹ̀, à mi gbọ́dọ̀ má mú lórí òkè, ẹni ìdẹ̀rẹ̀ à gbọ́dọ̀ má jọ gbàdúrà papọ̀. Ohun tó ń pàwọ́ àránṣẹ́ Ọlọ́run nìyẹn. Ká máa sún ìṣe ètò àlàáfíà wa, ká máa sún síwájú, ká máa sún síwájú, ká máa sún síwájú. Ọ̀pọ̀lọpọ̀ ń parẹ́. Abájọ Bíbélì sọ wípé àwọn ènìyàn mi ń kú nítorí pé wọn ò ní mọ̀. Bí nǹkan kan bá ti ṣe wá, nọ́mbà 2, bí nǹkan bá ṣe àwa àránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ á máa ké síta. Tó bá ti jẹ́ nǹkan àgọ́ ara, tó bá jẹ́ kó yẹ pé tó bá yẹ kó sọ fọ́mọ ìjọ, sọ fọ́mọ ìjọ nǹkan báyìí ṣe mí. Ǹjẹ́ o mọ̀ pé solution tó ń ṣe ọ yẹ, ó lè jọ̀wọ́ ọmọ ìjọ ló wà.
Nítorí yẹ kí n jáde fún fídíò gangan ni wípé ẹni tó bá ń sọ ìsọkúsọ káàkiri nípa rẹ̀, eléyùn nọ́mbà 6 ẹ̀ ọpọlẹ ò pé. Eléyùn jẹ́ onílára ògo, ó jẹ́ onílára ìgbédìde. Gbogbo wa kọ́ la darúgbó kọ́lọ́n tó gbé dìde. Gbogbo wa kọ́ la pé 70, kọ́ la pé 60, kọ́ la pé 80, kọ́lọ́n kó tó gbé wa dìde. Àdúrà náà ni pé kọ́lọ́n kó máa gbé àwọn ọ̀dọ́ dìde nínú iṣẹ́ ìránṣẹ́ lákòókò yìí. Àdúrà bẹ̀ wá ni wípé kọ́lọ́n jẹ́ ká máa dàgbà ń díẹ̀. Àdúrà wa ni pé ká máa dàgbà ń díẹ̀. Kò sẹ́ni tí ó kòrú gbogbo ohun tó kó kalẹ̀ yẹ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí àrùn tiẹ̀ wù mí mú wá rárá àti rárá àti rárá ni. Kò sẹ́ni tó máa kórùn kan tó máa kó kalẹ̀ tá a sọ pé ikú ló kùkù òun. Ẹ̀rí ibi tí mo kọ́ tí mo sọ wípé mi ò fẹ́ kẹ́ ẹ gbọ́ yẹ is about marriage. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, bájọkùnrin bájọbìnrin, ayé kan tẹ́ ẹ wá yìí, ẹ má wo ohun tí ẹnikẹ́ni fẹ́ sọ. Ipò yòówù tó Ọlọ́run bá gbé yín dé. Ibi tí bí òwe bí òwe máa sọ̀rọ̀ mi fún wa. Ẹ tí mo bá ṣe léyìí, wọ́n ò ní wípé à irú lágbájá. Gbogbo ohun tí ó bá mú inú yín dùn tẹ́ fi rí adùn. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé ọ̀pọ̀ ẹ̀ bàbá wa Àgídìgbò, kí lorúkọ wọn, Oríyọmí Hamzat, wọ́n ṣe fídíò kan táyé gbà lọ wípé oníṣẹ́rù ẹgbẹ́ mi ló wá sórí TikTok. Ẹ kí n mọ̀ wá, bóyá kí n para mi kalẹ̀ ní. Ẹ ṣáà ti rántí yẹ̀yìn àwọn táwọn lórí TikTok àti máa rántí fídíò yẹn tí bàbá Oríyọmí Hamzat ṣe wípé tó o bá sọ pé mo ju TikTok lọ kú. Ọ̀pọ̀lọpọ̀ TikTok la fi ń gbé dùnú. Ọgbẹ́ tó ń bẹ ní abẹ́ aṣọ ẹlòmíì tó bá lè ṣì hàn ọ́ lórí TikTok, ó kọjá lórí social media, ó kọjá tiẹ̀ tó ń gbé sórí social media lọ, ó kọjá rẹ̀ lọ. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run obìnrin, ẹ tọ́jú ara yín, ẹ wá ayọ̀, ayọ̀ ìdùnnú, ẹ wá fúnra yín. Àwọn àgbàlagbà máa ń pòwe kan jọ wọn ní bọ́kọ ẹ wọ́n ní ẹ bóòlù orin yẹn, olórin kan ló kọ ẹ ẹ bílẹ̀ yìí ò wọ̀ máa lọ lẹ̀mí tuntun. Ẹ mọ̀ àwọn olórin bàbá John yà bàbá lọ́rí yẹn náà kọ́. Ẹ wá ìdùnnú mọ́ wá kan nínú Olúwa. Onímọ̀gbọ́ látẹnu ọ̀rẹ́ mi pọ́n sọ wípé obìnrin ó ní whatever age ẹ, bóyá ó kéré tàbó dàgbà jù, obìnrin, you need someone that will say "I love you." Kó kàn sọ wí "I love you, I love you", pé kò sẹ́ni tó dàgbà jù rẹ̀, kò dẹ̀ sẹ́ni tó kéré jù rẹ̀ inú ìrìn àjò. Ibi tó bá ti yẹ kẹ́ ẹ tọ́jú ara yín, kẹ́ ẹ fúnra yín láyọ̀, kẹ́ ẹ fúnra yín nídùnnú. Ọwọ́ ìdùnnú tó fún rẹ̀ tó lórí ọ̀fẹ́ láti lọ Canada, America, Germany, tó lọ léraléra ní ìsinyìí, ó lọ Israel, ó lọ gbogbo ẹ̀, ó ra mọ́tò tó wù ní ìsìn, ó lò wọ́n tí ó lò nú ayé, ó dẹ̀ kúrò níbẹ̀, ó gbádùn rẹ̀. Ẹlòmíì náà tó ń bàjẹ́ káàkiri yìí, ẹlòmíì tí ó fi pé 120 láyé, ìgbádùn tí Àjìkẹ́ gbádùn kò lè gbádùn rẹ̀. Torí wọ́n ṣe máa sọ pé kí n pè nìyẹn. A ní tí bá ti pèrè báyìí, a ní ẹ sọ pé Àjíkẹ́ mi, màá ní Àjíkẹ́ mi. Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ṣé wà pẹ̀lú mi lórí kìíní lórí àpín network yóò dá? Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ comment. Ìgbádùn tó gbádùn láyé, orí ọ̀fẹ́ tó lò láyé, ẹlòmíì tó ń fẹnu bàjẹ́ káàkiri kò lè lò ó, kò lè gbádùn rẹ̀, kò lè ní ìdá kan tó ní, nítorí pé bó ṣe ń ayé tiẹ̀ nìyẹn. Ìwọ tó bá wá lórí ọ̀fẹ́ níbi tó wà, tó yẹ ṣe pé ìbàjẹ́ ọmọnìkejì, ṣubú ọmọnìkejì, ẹ ríran wòlé àná àti ìjẹta ń sìn, pàápàá lánàá, ẹlòmíì ò post birthday rẹ̀ rí, ẹlòmíì ò ṣe fídíò fún rí bó ṣe ń ṣẹlẹ̀, ẹ kò bẹ́ẹ̀ lòmíì sọ̀rọ̀ rí bó ṣe ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò ń ṣe ọ̀rẹ́ ẹlòmíì lórí Facebook, lórí TikTok, ẹlòmíì ò follow rẹ̀. Gbàrà tó ń ṣẹlẹ̀ báyìí, wọ́n lọ wọ́n fídíò rẹ̀ tó dáa, wọ́n lọ wọ́n fọ́tò rẹ̀ tó dáa, wọ́n wá ń gé wọnú ara wọn, wọ́n wá ń gbé wọnú ara wọn. Ṣó o rí báyìí? Ṣó o ti rí ojú ayé òun lórí yẹ o? Ṣó o ti rójú ayé lórí yẹ o? Wọn ò ní celebrate ẹ lójú ayé rẹ o. Prophet Denny Dáradára Mọ́lá Ayọ̀lẹ́ máa dé o. Mo gbọ́ pé wípé ẹ sọ bẹ́ẹ̀, wọn ò ní celebrate ẹ lójú ayé rẹ o. Tó bá birthday rẹ ò ní pẹ́ dé mọ́ sí yìí, sorry, December birthday rẹ̀. In last year, ẹ̀yin ẹlòmíì ò kò ṣe sí across fọ́tò rẹ̀ báyìí nígbà tó ṣe birthday rẹ̀ last year, tó rọ́ ọmọ December ni. Ẹlòmíì ò post ẹ̀, ṣùgbọ́n gbàrà tí wọ́n gbọ́ pé ó ṣẹlẹ̀ báyìí, wọ́n lọ sórí page ẹ̀, wọ́n lọ download fọ́tò, wọ́n lọ download fídíò. Ṣó o ti rójú ayé? O jẹ́ gbọ́n. Pàápàá mọ́mí Ọládìpọ̀, mọ́mí Ọládìpọ̀, o jẹ́ gbọ́n. Kó nígbà tó wà láyé, kó o tẹ́ ara rẹ lọ́rùn tó bá ti yẹ, tó o fẹ́ gbádùn ara rẹ, kó o tẹ́ ara rẹ lọ́rùn, kó o enjoy life ẹ, kó o ná owó, ìwọ̀n owó tó ná nínú owó nísìnyìí, Òun ló jẹ́ tiẹ̀ tó gbé lọ àtóúnjẹ tó wà nú ẹ̀ last. Wọ́n mú kanú aṣọ àdúrà rẹ̀, wọ́n wọ̀ fún un. Gbogbo aṣọ tó máa ń wò lówó láláyẹ ní ìsinyìí. Ẹ wo èjì àwọn ọmọ yẹn. Kọlọ́run ọlọ́jọ́ òní, ọba tó ní májẹ̀mú, kó bá wa fi òpin sí ikú kí ọmọ kó mọ́ bá ìyá jìnnà lórí rẹ̀ àti lórí gbogbo wa náà. Kó bá wa fòpin sí kí àwọn ọmọ yẹn ní tiwọn, kí wọ́n ó dàgbà, kí wọ́n ó dògbò, kí wọ́n ó lẹ́mìí gígùn, kí wọ́n ó rí tàn re sọ, kí wọ́n ó rí tàn re pa. Ẹ jẹ́ kí àwa wo, ẹ jẹ́ kí àwa obìnrin generally, tẹ́ bá dé hospital ní ìsìn, obìnrin ló pọ̀ jù. Lẹ máa bẹ́ ní wọ́ọ̀dù obìnrin, òun lẹ ti máa rí èrò tó pọ̀ jù lọ hospital. Tẹ́ ẹ bá dé ebo tún ni ọgbà bíi wèrè ní ìsìn èyí ní Abẹ́òkúta ní Àrò, obìnrin ló pọ̀ jù. Torí ìdí eléyìí, tó o bá jẹ́ obìnrin, ẹ̀yin ọkùnrin náà tọ́jú ara yín o. Bó o bá jẹ́ obìnrin, fúnra ẹ ní ayọ̀, fúnra ẹ ní ìdùnnú. Mo ṣe program kan ní bóyá last week Friday tí ìtẹ̀wọ̀n pé lè máa ṣẹlẹ̀. Fídíò tí mo ṣe last, wọ́n máa sọ ń bẹ̀. Mo ní make your happy physically, spiritually, secretly. Ẹnìkan ní àmọ́ mi èbó ìwọ lọ fún ẹlẹ́fọ̀ ọmọ yẹn. Gbogbo bí tó bá mọ̀ pé ó ti rí ayọ̀, jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ ọ́, ìdùnnú ilẹ̀ sórí àìsàn tẹ́rí tó ń jẹ jáde yìí, ohun tó máa fi jẹ́ kó tètè pààyàn ó ní pé téèyàn ò bá tún láyọ̀ ọkàn. Ayọ̀ ọkàn ó ní gbòǹgbò tí jẹ́ káìsàn tètè pààyàn. Ẹ sì má jẹ́ ntàn yìí, ọ̀pọ̀ believe lóòótọ́ ká fúnra wa ní ìdùnnú lórí TikTok, ká fúnra wa ní ìdùnnú lórí social media, ó dáa lóòótọ́. Tó o bá pa fóònù ńkọ́? Tó o bá pa fóònù ńkọ́? Bẹ́ẹ̀ lómi bá ti pa fóònù ẹ̀tàn báyìí, inú iná ló tún bọ́ sí. Ọkọ tó fi òfun láyọ̀, aya tó fi òfun láyọ̀, kò rí dùnú lọ́dọ̀ ọkọ tó fẹ́. Pàápàá ogun yẹn tiẹ̀ mọ́jà wa ránṣẹ́ Ọlọ́run. Ó ní làwọn aránṣẹ́ ọlọ́pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run, wọn á máa ní ìwọ Ọlọ́run, ìkíní ìkejì, ẹ ṣe depression. Àti wá tún wá gbọ́ bóun tó ti wá fẹ́ ṣe léyìí sí jẹ́ mọ́ bẹ́lẹ̀ yìí. Ẹlòmíì ò dẹ̀ bá ogun náà gbéyàwó yìí, bá ìsàn kékeré bá ṣe báyìí, á dẹ̀ jàkún ẹ̀mí ẹ̀dá, nítorí wípé nǹkan burúkú kan ti wà lára rẹ̀, depression. Ẹ ṣe tó bá ìsàn yẹn nínú ayé ẹ̀, á jẹ́ kó tètè pa, á jẹ́ kó tètè pa. Ayé ò wà ní rí i pé àìsàn yẹn ló pa mọ́. Ariwo tí wọ́n mọ̀ pa ni wípé àwa àránṣẹ́ Ọlọ́run àti dáràn, pàápàá àwa wòlíì obìnrin. Ọlọ́run ní mo fi gbá orí ní ìjẹta nígbà tó ṣẹlẹ̀. Mo ní mo rẹ́ni kejì Àjíkẹ́, kí ló dé? Kò yẹ kó fáwọn èèyàn lọ́rọ̀ sọ, torí wípé kò sí tí ó mọ̀ jáde. Ṣèbá àti aṣọ sórí social media, àwọn tí wọ́n wí sórí social media ńkọ́? Tẹlòmíì inú wọn ó dẹ̀ burú gan ju tiẹ̀ lọ. Mo ní wà fáwọn èèyàn lọ́rọ̀ sọ bí eléyìí, kí ló dé? Wọ́n á ní pé ọlá ń ti pọ̀, ògo ń ti pọ̀. Èwo ló tì tó ti Solomon? Ta ló tì ní ọlá tó tó ti Solomon? Ta ló tì ní ògo tó tó ti Solomon? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ máa gbàdúrà. Pápá ẹ̀yin wòlíì obìnrin, ẹ nílò àdúrà. Àwọn ọkùnrin tẹ́ tiẹ̀ rí ọ̀rọ̀ tí wọn ò lé, bọ́ bá dàgbùrù, tó bá dàgbàrá, kódà tòsílẹ̀ wọn ti dọ́gbọ́n sí ní àjò ayé wọn tẹ́ ẹ̀ mọ̀. Láwọn ọkùnrin generally, jẹ́ kí n kó bá yẹ, ọkùnrin lè mọ́rin jìnnà gan, pọ̀tóbi ní ọmọ wípé àwa ti gbọ́, àti gbọ́, àti gbọ́, àti gbọ́. Tó bá yẹ kó o ní kó o fúnra ẹ láyọ̀, fúnra ẹ láyọ̀ láàárọ̀. Tó bá yẹ kó o fúnra ẹ láyọ̀ lọ́sàn-án, fúnra ẹ láyọ̀ lọ́sàn-án. Tó bá yẹ kó o fúnra ẹ láyọ̀ lálẹ́, fúnra ẹ láyọ̀ lálẹ́. Má fi prógrámù para rẹ. Prógrámù àṣekú àṣepara ẹni. Ṣẹṣẹ ìránṣẹ́ ò tẹ̀síwájú sí? Ìjọ Ọlọ́run á máa tẹ̀síwájú. Àwọn èèyàn máa lọ ṣọ́ọ̀ṣì, wọn á máa gbàdúrà, wọn á máa sàmì ńbẹ̀. Ogun ayé wọn á máa ṣẹ́. Ó ti dájọ́ yẹlẹ̀, ó ti dálẹ̀. Iṣẹ́ Olúwa túbọ̀ máa tẹ̀síwájú. Ṣùgbọ́n ẹni tó ti kú òǹbẹ̀, ó ti kú òǹbẹ̀. Ohun tó kù ni pé ká máa dúró fún un bóyá ẹ̀kan lọ́dún báyìí. Tán bá rántí ẹ̀, bóyá gbà bẹ́ẹ̀dẹ̀ rẹ̀ àtìgbà tó kú, kán máa celebrate ẹ̀, ó tán. Òun ti dàálẹ̀ nìyẹn o, òun ti dàálẹ̀ nìyẹn. Ẹ fi ọgbọ́n, mo sọ fún ara ẹ bá lọ wo fídíò méjọ Friday. Wisdom, má kejì wisdom ẹ, má kejì wisdom ẹ, má kú fọ́tayọ̀. Ohun tí mo sọ ń kọ́kọ́ fóònù nìyẹn jọ tó ṣẹlẹ̀. Mo dìde lórí bẹ́ẹ̀dì, mo sì tún ṣubú padà. Màmá Ọládìpọ̀ yìí, Ọlọ́run apọ̀nyín lé. Àná ọkọ tí ó bẹ́ sọ post, mo ní ẹ lọ delete ẹ, màmá yìí lọ delete ẹ. Mo ní rọ́ ni, mo ní màmá ní òyìn mọ̀ ń ké mi náà nulẹ̀, òyìn máa ń kọ́ mi màmá possibility mi ìbá wọn sọ̀rọ̀ rí. Màmá Ọládìpọ̀ wọ́n lóyìn máa ń kọ́ èmi náà nulẹ̀.
Kò máa yé mi mọ̀ ni mo ní ànírọ́ ni. Mo ní kílẹ̀ wá fi ń ṣeré yìí. Nígbà tí ó fi pé méjì mẹ́ta báyìí, inú mi ti pò pọ̀. Ìṣòlọ náà nìyẹn, ilé ayé nìyẹn. Ẹ̀kọ́ tó kọ́ wa pọ̀, wàá dalẹ̀ ayé lẹ̀ lọ́jọ́ kan. Àjíkẹ́ ti dàálẹ̀, ó ti dàálẹ̀. Èyí tó ṣe, àwọn tó ṣe fún òun ni ó máa tọ̀ lẹ́yìn báyìí. Àwọn tó rẹ̀ lẹ́kún, àwọn tí ayé rẹ̀ rẹ̀ lẹ́kún, àwọn tí ìpè rẹ̀ rẹ̀ lẹ́kún, àwọn tí ìwà ayé rẹ̀ tó nípa nínú ayé wa. Yín tẹ́ ń pariwo yìí, tẹ́ ń sọ nǹkan mi ń pa rẹ̀ yìí, ṣé ìwà ayé tí ń gan sótì nípa láyé ẹlòmíì? Ìwà ayé tí ń gan sótì nípa láyé tí ń gangan? Ìwà ayé ẹ̀ tó gbé kékeré yẹ, àwọn èèyàn ń sọ ń pa tó ṣe nínú ayé àwọn. Ohun tí kò dùn nìyẹn. Níwọ̀n tó bá fi lè tí ayé lọ́rùn, tó lè múnú tó ní fi táyé fi fún wọn, torí pé bó o kulẹ̀ ṣe dà wọ́n ò bu ọ, bó o ṣe dà wọ́n ò bu ọ, ó kúkú sí wá jẹ́ wọn ó bú ọ kó o gbádùn ayé rẹ. Jẹ́ wọn ó bú ọ ìwọ̀n tó bá yẹ kó o fi jẹun. Ẹ̀yin wòlíì, ẹ jẹun lákòókò tó bá yẹ kẹ́ ẹ jẹun, ẹ lo oògùn lákòókò tó bá yẹ kẹ́ ẹ lo oògùn. Ẹ má gbé gbogbo ẹ̀lérí ẹ̀mí Ọlọ́run, ẹ má dẹrù ẹrù tí kì í ṣe tẹ̀mí Ọlọ́run, ẹ má gbélé lórí. Mo fi yẹn bá wa sọ̀rọ̀ ni o. Ẹ má gbẹ́rù tí kì í ṣe. Mo sọ fún alọ́jọ́ Friday tí mo pè lè máa ṣẹlẹ̀. Wisdom ọ̀tọ̀ sórí tó yẹ kó o fi ọpọlọ rẹ ṣe, tó yẹ kó o fọpọlọ ṣe. Tó bá expect pé kéyẹ̀mí mọ́ wá bọ̀ ṣe, Ọlọ́run wà pẹ́ńbẹ̀, o ò ní rí ìdáhùn rẹ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ fi pẹ́ tádùú òfin gbà nìyẹn. Ohun tó yẹ kó o fi ọpọlọ ṣe, tó bá dúró, tó bá ń dúró di ẹ̀mí mímọ́, crop nǹkan tí mo sọ yẹ pé Kẹ̀mí mímọ́ ni kó wá ṣe, tó wá ń gbàdúrà pé ẹ̀mọ́ ni kó máa bọ̀, ṣùgbọ́n ọpọlọ ẹ ló yẹ kó o lò. Parí èèyàn jẹ̀bi bọ́bẹ̀. Ẹ put wisdom ṣiṣẹ́ ìránṣẹ́ pé báwo lẹ̀mí mi ó ṣe gùn, báwo ni àìsàn kékeré yìí, báwo ni ò ṣe ní di nílá mọ́ mi lára, báwo ni mi ṣe ní jẹ́ òfin tí ẹlẹ́gbọ́ tẹ́ni ẹlẹ́ni tí tèmi ò ní padà wà ráre. Ló tó ń pa àwọn aránṣẹ́ Ọlọ́run kú lọ nìyẹn o. Bá ń kú lọ, bí wọ́n bá wa ṣe prógráàmù báyìí kò ní tẹ́ wa lọ́rùn, àmọ́ garùn wo ni ó ní kú lọ yìí o, ó ní nǹkan kan ṣe nínú yìí o, ó ní nǹkan kan ṣe lé orúnkún yìí o, ó ní nǹkan kan ṣe lẹ́sẹ̀. Àfi tó bá tó sá sọ̀rọ̀ sí microphone, àfi tó náà bá sàtò wí nǹkan kan lọ́kàn rí ó tó bá rẹ̀. Bẹ́ẹ̀ lómi kúrò, Olúwa ló ẹ̀mí Ọlọ́run ní kí n wí nǹkan kan ní kílẹ̀ ẹ̀mí Ọlọ́run ní kò wí tí ò ti bá wọn tó dúró sọ tó kàn fẹ́ parẹ́ ẹ̀ dànù. Á ṣàfẹ́ sọ nǹkan sínú microphone kán lè mọ̀ pé ìyá ń bẹ̀ ń jókòó ńjọ́ tó bá ní sí máa ń jókòó nǹkan. Bọ́lọ̀ bá níjọ ni wọ́n mọ̀ sí jọ lọ, bí ìbá dẹ̀ ṣèjọ wọn ò gé sí ṣọ́ọ̀bù. Àwọn àgbẹ̀ wọn ti gé ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀bù rí ọ̀ jókòó ń bẹ̀ o. Wọ́n á là méjì ní ìsìn tí wọ́n á sọ di shopping complex yìí, wọ́n á lu ilẹ̀kùn yí gbogbo ẹ̀gbẹ́ kìíní, ẹ̀gbẹ́ bí ó kọjú sí lọ́hùn. Bọ́ọ̀sì yẹ pé àwọn ṣọ́ọ̀ṣì mìíràn ní lè rà wọ́n á rà nígbà tí ó bá ṣe tó fẹ́ drive vision yẹ. Tó bá sì jẹ́ wípé àwọn gan mọ́sálásí náà fẹ́ wo nítorí ọmọ gbọ́n ní ìsìn ni pé mùsùlùmí tó ra ṣọ́ọ̀ṣì ó sọ di mọ́sálásí. Nígbà tó jẹ́ pé àkókò tó yẹ Kẹ́mi rí ogun kí wọ́n fi gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀, ó ti fi àìmọ̀ kan. Mo ń bá wa sọ̀rọ̀ ní tiwa generally ni o. Ó ti fi àìlóye, ó ti fi para rẹ̀. Àìpẹ́ mo send ẹ̀ sọ̀rọ̀ ẹ̀mí àtàwọn èèyàn kan, wọ́n send ẹ̀ sí mi pé orí òkè kan bẹ̀ lọ́nà ẹgbẹ́ dábẹ́, bóyá mo fẹ́ lórí òkè ẹni ọ̀hún pé mo ti lórí òkè, pé bàbá yẹ kú pọ́n ọmọ bíbí inú ẹ̀ gangan náà fẹ́ ta orí òkè yẹ. Orí òkè yẹn wọ́n ti kọ́ lébẹ̀, orí òkè yẹ ó ti ní kànga, ó ní bọ́ọ̀lù, ó ní gbogbo nǹkan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, kí ló dé tí ò sí òṣètò tó lè gba mántù ni? Olúwa sọ fún mi pé bàbá yìí ò bá ní àjò yẹ dé ibi tí wọ́n ti lè gba mántù lọ́wọ́ ẹ̀. Abẹ́ mọ̀ pé èèyàn máa ń bá ìrìn àjò débi tí ó ti yẹ kán gba mántù, téèyàn ò bá bá rìn àjò débẹ̀, ó lè àfẹ́ ti iṣẹ́ ìrànṣẹ́ èèyàn téèyàn bá kú tán. Òun ló fà tó àfẹ́ ti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìrànṣẹ́ tẹ́ gbọ́ wípé wọ́n kú, ẹ̀ gbúrò iṣẹ́ yẹn mọ́. Ẹni tó níṣẹ́ kò bá rìn àjò yẹ dé ibi tó yẹ kó fi mántù lé ẹni tó yẹ kó fi lé lọ́wọ́. Ohun tó máa ń kó bá pè nìyẹn. Ẹ tọ́jú ara yín. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin wòlíì ọkùnrin, ẹ tọ́jú ara yín. Ẹ make ara yín happy. Ọlọ́run ò dá yín fún ìbànújẹ́, kò pè yín fún ìbànújẹ́, kò pè yín fún wàhálà. Ó ní ìpè tó pè wá, ìpè ayọ̀ ni nínú orin ìwé kérúbù kan. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ wọn. Ó ní ìpè ayọ̀ ló pè wá. Ẹ lo oògùn lákòókò tó ẹ jẹ́ kí skin yín, ẹ jẹ́ kó wà òkè. Ẹ lọ rí dókítà yín lóṣù mẹ́ta mẹ́ta, ẹ ṣe check up. Ẹ lè yára nǹkan kan ṣe mí o, kí mo fẹ́ máa ṣe check up fún. Ẹ lọ ṣe check up. Tá a bá ṣe check up tán ní nǹkan kan ò sí ẹ́, tó dẹ̀ rí pé o wà òkè, that's mean wípé o ti ní depression àbí kílẹ̀ pé ń nǹkan kan ti wà ní ọkàn rẹ tó ń rò, tó ń mú ọkàn rẹ gbòrùrù gbòrùrù. Ọ̀nà àbáyọ ni ọ wá fún mọ́pamọ́ra. Ohun tó ń rú ọ̀nà ọkàn rẹ rùgbùrùgbùrùgbù yẹ, ọ̀nà àbáyọ ni kó o wá fún. Ẹlòmíà máa pamọ́ra. Tó bá jẹ́ marriage ẹ̀ bá ní wọ́n àbáyọ fún, either kó dúró níbẹ̀ or kó jáde níbẹ̀.
Ẹ ṣe bòbòyè Sìnbọ̀, God bless you ma. Tó bá jẹ́ ló bá fún ẹ problem, jáde ńbẹ̀, lọ sinmi, jáde kúrò ńbẹ̀. Jésù ní wọn ìgbéyàwó lọ́run, ó ní wọn ìlọ́kọ lọ́run. Àlàáfíà ló jọ ní kẹ́kẹ́ jọ fi lo ayé. Tó bá dẹ̀ mọ̀ pé àgbà mo ti fi eléyìí lẹ̀ tó èjì láti pé kó o dá dúró, wẹ́lòmíì tó lè fẹ́. Àgbèrè àti panṣágà òní Bíbélì ní ká mọ̀ ṣe. Ohun tó ní ká mọ̀ ṣe nìyẹn. Má jẹ́ ní kò dí ọmọdé pé kó má rí màrí rí màrí. Ẹ yẹ kí n sọ̀tọ̀ kan fún kí n tó pa kámẹ́rà. Ọkọ mi tá a jọ wà papọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbajúgbajà tí gbogbo èèyàn mọ̀ ni. Ìgbà tí bàbá àwọn ọmọ tí mo bá àwọn ọmọ mi fún tá a fira wálẹ̀, mo ti wà nílé ara mi. Ọlọ́run ti máa ń rìn tó wá fẹ́ràn lọ́wọ́. Mo ti wà nílé ara mi. Ilé ẹ̀ jẹ́ five bedroom, but mi ti parí iwájú, mo lu parí yàrá méjì, mo ń gbé yàrá méjì. Bóyá mo wà níbí mi tí inú ilé yẹn ni mo ti ṣe 40th birthday mi. Mo fẹ́ kí akáfẹ́ ilé ìkẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ara mi mo bára wa sọ. Ó wá dọjọ́ kan, mo sùn nínú ilé. Ọmọ chairman landlord àdúgbò pátápátá, ó ń jalè, ó lé ní, ó máa wọ gbogbo ilé káàkiri. Níbi aago 1 òru, ẹ máa gbọ́ o, èmi nìkan nínú ilé. Mo ti kàn mọ́ mi sí boarding school gbà yẹn. Kọ́lọ̀ jẹ́ kó jẹ́ kó jèrè àwọn ọmọ wa. Ọmọ mi tó ṣe tán yẹn, wọ́n wà boarding school gbà náà wà níbẹ̀. Mo kó wọn sí. Èmi nìkan máa wọnú ilé, màá park mọ́tò wájú ta ilé mi ò ní fence o, màá sùn. Aṣọ ọmọ tó ń jalè yẹn gidi gbọ́ ọkùnrin ni. Mo ti sùn ní room ọ̀dọ̀ mi, kò mọ̀ pé ọjọ́ yẹn mọ́tò mi wá ní problem, ó wà lé mechanic. Mi ìgbé mọ́tò wà lé. Tó bá ti rí pé èèyàn wà lé, kò ní wọlé. So ó ti rò pé mi ì sínú ilé. Bó ṣe lọ gun sílì àjà lókè nìyẹn, ìtì room ọ̀dọ̀ mi gangan. Bó ṣe wọlé láti wájú ìta, ó ń ràgàrẹ̀ room mi ló ti fẹ́ mú nǹkan. Ṣé rí jíjá tí ó já sílé àárín báyìí, tí ó já báyìí? Èmi tí mo ti sùn ní nǹkan bíi tó 1 sí bíi 1 o'clock, orí mi lọ́jálé lórí bed. Ẹ imagine, apọ̀kàn gbọ́ gbì látọjú oorun, lílajú tí wọ́n lajú, géńdé mo rí níwájú mi. Ẹ̀rù bà mí, àyà mi já, mo wá ń gbọ̀n báyìí. Òun náà ẹ̀rù ti bà á. Ṣé ẹ mọ̀ wípé náà ló yọ mí? Tó bá gún mi pa lọ́jọ́ yẹn ńkọ́? Wọ́n á kàn sọ wípé àwọn ọ̀mẹ́ tó pa á nulẹ̀. But Ọlọ́run bá mi fi ẹ̀rù mú, nítorí wípé bóyá májẹ̀mú ìpè àti ètò Ọlọ́run tọ́lọ́ ní lórí mi, ẹ̀rù yẹn mú mo pé ẹ mọ̀, mo sàn pé kí ó bá pé mummy ẹ̀ jọ̀ọ́, mummy ẹ̀ dákun, èmi náà mo ń pè nǹkan kọ́mọ tí wọ́n ṣe láàrin ìṣẹ́jú 5. Mo sàn èmi tó yẹ pé 19 nìkan mọ̀wọ́ tí mo ti sùn jálajàla. Mo bá mú fóònù, mo bá ṣàpèhàn landlord àdúgbò bíi méjì bíi mẹ́ta. Landlord àdúgbò wọn bá dé. Nígbà tán dé, àbá mo ṣẹ̀ṣẹ̀ lọ sílẹ̀kùn kẹ̀ní, mo sílẹ̀kùn ẹnu ọ̀nà ta náà bá wọlé, wọ́n bá ṣàmù àwọn landlord. Wọ́n tó bíi 12 tán wá lórúkọ ìtàn ti pera wọn, tán ti gbébọn lọ́wọ́, wọ́n bá mú lọ. Nígbà tí wọ́n wá mú lọ, meanwhile, ibi tí mo kọ́lé sí kò jìnnà sí abúlé wa. Bàbá mi ò tí kú ngbà yẹ, ẹ̀gbọ́n mi náà ò tí kú, bọ̀ bàbá mi gangan kò tí kú. Wọ́n mọ bàbá mi yẹ ní side òkì ń bẹ̀ yẹ. Ọmọ òkì ni mí ní Olódó ń bíbà nìbàdàn. Bàbá mi ò tí kú ngbà yẹ. Àwọn landlord tí náà, landlord 12 tí wọ́n wá ládùúgbò yẹ, wọn àmọ́ díẹ̀ mọ bàbá mi. Nígbà tó wá yá, ètò wá bàbá yẹ tó bíi 60 to 65, tó bí jọ́ kẹta, wọn wá wá mi wálé. Wọ́n wá ní ẹ pẹ̀lẹ́ o, prophetess. Mo ní ẹ̀rọ sà. Wọ́n ní ẹjọ́ wọ́n rí pé láti gbà tẹ̀ tí kò débi ohun tá ẹ máa gbọ́ o. Ohun tí àwọn èèyàn ń sọ fáwọn ládùúgbò ni wípé ojoojúmọ́ lẹ́ ń gbọ́kùnrin sùn lé, ẹ wá máa gbóríṣiríṣi ọkùnrin sùn nǹkan kan. Àwọn tó bá wá wá lójú ọ̀sán, tó bá wá pray, ẹlòmíì lè wá bá mi lé, ẹlòmíì lè wá bá mi church. Ẹ mọ̀ pé wòlíì ọmọ gbàlejò. Mo ní gbọ́kùnrin sùn. Ó ní tó bá ń lẹ́rù lọ́jọ́ yẹn ni wípé ọjọ́ tí ọmọ yẹn jalè ń lórí tẹ́ ẹ bóde, ó ní gbogbo àwọn ń sọ bọ̀ wípé bọ́yá ẹni tó wà pẹ̀lú mummy, bọ́yá ọkọ wọn, bọ́yá ọ̀nà bọ̀ mú mọ́lẹ̀, kò lè já àwọn nìkan náà wà nulẹ̀, pé bọ̀ tìgbà táwọn dé, ẹ̀yin nìkan làwọn bá nulẹ̀. Mo lémi nìkan mò ń dá sùn. Mo ní school náà ọmọ mi wá. Ẹ̀yin nìkan lè dá sùn adúrú ilé eléyìí? Mo lémi nìkan ni. Mo ní kò sí nǹkan kan. Mo ní wàá sí bó ṣe jáde lórí. Bàbá ní mẹ́wàá wà ní iwájú ogun Ọlọ́run. Àwọn bàbá yẹn dẹ̀ wọ ẹnìkan mú lẹ́yìn, ó dẹ̀ tọ̀ bàbá mi lọ, ó dẹ̀ dọ̀bálẹ̀, ó ní, "Bàbá," ó ní, "mo wá rí yín. Ọlọ́mọ yín kan bẹ nínú ẹgbẹ́ landlord ládùúgbò wa." Wọ́n bá júwèé bàbá mi ní ogún ọmọ mi náà nù. Bàbá yẹn ní ẹ pé tí ò bá lọ́kọ tó bímọ fún mọ́, kó lọ rì má rì, kó nìkan mọ́ dágbé. Ìgbé ayé burúkú ni, ó sì kéré. Ṣé sí Olúwa ló ní kọ́ mọ́ dágbé ni àbí kíni? Ní èjì tó wá yìí, kí ló ṣẹlẹ̀? Ó sì kéré, ó sì lè bímọ.
Báwọn òbí mi ṣe ránṣẹ́ pè mí nìyẹn, bá ṣe pé gbogbo àwọn àǹtí mi lé mi lórí nìyẹn, wípé tó wáyé pé rìn àjò owó àti ọkọ rẹ̀ lè yóò bá wọ ọmọ lọ rì má rì lọ fi ọkọ mi, àwọn fi ọkọ mi tó wáyé pé àwọn làwọn bá bí ọ, tí àwọn làwọn bá ní ọ. Mo sọkúsọkú pé à rárá, ọ̀kọ̀ọ̀kan ló kàn ìjọ lọ́dọ́lọ́ wọn eyín ọ̀kan wọn, wọ́n dẹ̀ lé family mi, wọ́n ní Muslim mo dẹ̀ ti jáde. Wọ́n níjọ́ kan làwọn àbọ̀ ní church làwọn ọ̀nà ọmọ lórí ọ̀tà. Bàbá mi lòun ò lè fojú sunkún ọmọ ọmọ iye ọmọ tó ń ti sin láàárọ̀ ọjọ́. Wọ́n sọ nǹkan tó bá tàbá báyìí kalẹ̀, tó o bá mọ́kọ wá fún àwọn, àwọn máa fi arúgbó ọjọ́, arúgbó táwọn dá yìí, àwọn máa fi wọ̀n ní èpè. Iṣẹ́ Olúwa tó dẹ̀ ń ṣe yẹ o ò ní kò ní pé ẹ lọ́lọ́kọ mi wá. Bí mo ṣe dẹni tó padà rì màrí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run mi, ìyẹn ni wọ́n á máa de ewé bò. Ẹlòmíì àwa máa fi ṣòṣì káàkiri, àwa máa gbélé. Ẹlòmíì lè máa ọkọ ọkùnrin tó yẹ kó súnmọ́ àmọ́ súnmọ́ ní ẹnìkan tí yóò fún ẹ láyọ̀, ní ẹnìkan tó máa fún ẹ ní dùnnú. Tó bá jẹ́ pé ọjọ́ yẹn tí ọmọkùnrin yẹn ká mi mọ́lé, tó bá pa mí sínú ilé, ẹni tá mo fẹ́ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń la nǹkan bẹ́ẹ̀ kọjá lábẹ́nú. Tó bá dórí ọ̀tà ọjọ́ kan gbà yẹn, mo lo Pathfinder jeep mi, mo ń bọ̀ láti ilé mi kan náà ní ilé mi sí church tí mo wà yìí. Ó tó bí ìrìn bí ìṣẹ́jú bíi tẹ́yìn bá gbé mọ́tò, èyí á lò bí 10 minutes or bí 7 minutes. Mo wà nínú mọ́tò, mo dẹ̀ sunkún láti ilé mi, mo dẹ̀ ẹ̀bùn tí ń tẹ́ glass mo dẹ̀ máa ń lò báyìí. Láti ilé mi mo dẹ̀ sunkún dé church. Bí mo ṣe dé church báyìí, kí n park, mo dẹ̀ nujú mi nù báyìí, mo nujú nù. Bàtà gíga tí mo gbá, mo lọ bàtà gíga, mo fà sẹ́sẹ̀ mi, mo bá bọ́lẹ̀, mo bọ́ church, mo gba microphone, ẹ̀nàwọ́ sókè, máa ṣe náwó tán gángan, ó yá jùlù sí i. Bẹ́ẹ̀ mo ń dúró gbogbo, bẹ́ẹ̀ ni mo ń rèdí lọ, bẹ́ẹ̀ ni mo ń jó, ni mo ń kó mọ́lẹ̀, ni mo dùn wọ́n nú gbogbo wọn hó wọn láyọ̀ mọ́ mi o, kinní kan o. Bí mo tún ṣe ń bọ́nu mọ́tò mi tí mo tún reverse jáde kúrò ní compound church, mo tún bẹ̀rẹ̀ ẹkún torí pé nǹkan kan bá mi jẹ́ gbà náà. Nǹkan táwọn ìránṣẹ́ Ọlọ́run là kọjá nìyẹn. Tí èèyàn bá dẹ̀ rí bànújẹ́, á máa kú díẹ̀díẹ̀, á máa kú díẹ̀díẹ̀. Jọ àwa ìránṣẹ́ Ọlọ́run lọ́kùnrin, ìránṣẹ́ Ọlọ́run lóbìnrin, ẹ jọ̀ọ́, a ní rí àyọkú láàrin wa mọ́. Eléyìí bà wá lójijì, ó bà wá lójijì. Bẹ́ẹ̀ ni jàre Fọlá, mọ́mi Fọlákẹ́ Fásánmi, bẹ́ẹ̀ ni jàre, wọ́n á máa fi Jésù bojú, kí ló dé? Eléyìí ó bà wá lójijì. Ẹ make ara yín happy. Mo sọ kinní kan nígbà tí mo fẹ́, tí mo ti máa ń sọ fún ọmọ mi àtọkọ mi tipẹ́. Mo nígbà tí mo wà ní 30, 35, 40, mi ò lẹ́wọ́ àpọ̀, ṣùgbọ́n Ọlọ́run fún mi ń kékeré. Stature mi ò dá, ṣùgbọ́n Ọlọ́run fún mi ń díẹ̀. Mi ì ní wọ ṣòkòtò, torí tí mo bá ń wọ̀ ń gbà yẹ, wọ́n lè mọ̀ pé bóyá ń wọ́kùnrin ni, ó fẹ́ ṣaṣẹ́wó ni. Mo ní mi ò pọ̀ tí mi ní tí bá ti pé 50, tí mo ṣe 58th birthday mi báyìí, mo ní ṣòkòtò àti Nàìjíríà o àti ìlú òyìnbó o, mo ní màá máa wọ̀ ọ́. Mo dẹ̀ ń rà, mo dẹ̀ ń wọ̀ ọ́, n tó wù mí wọ̀nu. Mo lọ́mọdé tó bá fẹ́ wọ̀ kó wọ̀. Ìyá kan náà bẹ́ẹ̀ church ọ̀dọ̀ màmá yẹn náà ní ìsìn go to 70 dásọ. Oníjọ́ tán ọmọ òun bá kú, oníbà ṣòkòtò wọn fàyà di òun. Ó lóun ò lè sọ nítorí pé ṣòkòtò ń like ẹ̀. Mo ní tí n bá ti lé 50, mo ní màmá wọ ṣòkòtò. Ọmọ ìjọ tó mo tó bá fẹ́ dúró yóò dúró. Mo ní just to make myself happy. Nígbà dread wù mí ṣe ó rèé, ó lẹ́rí lórí mi yìí. Ìgbà mo ṣe dread, ẹlòmíì ní ẹ àwọn ọmọ ta ló máa ń ṣe, àwọn ọmọ tọ́ọ̀gì ló máa ń ṣe, kíní kan ló máa ń ṣe. Mo ní irun tó ń gé, ọmọ tó kì í gérun, ọmọ tó kì í wí furu, aṣẹ́wó, aṣẹ́wó kì í wí furu, aṣẹ́wó kì í di ṣùkú. Kí mo pè náà, dread wù mí ṣe, mo dẹ̀ ṣe irun òní ló ti kún yìí, mo dẹ̀ ṣe, ó dẹ̀ máa ń dùn wégele dáadáa. Mo ní n tó wù mí ṣe nìyẹn, n tí ó bá múnú ẹ̀dùn ni kò ṣe. God bless ọba ní ọba níyì tèmi tọ́pẹ́, God bless ẹ ṣé. Ah, thank you, ẹ ṣé mà, God bless you ma, ẹ ṣé mà. Ohun tó bá máa múnú rẹ dùn, ṣé é fi make ara ẹ happy. Ò torí èèyàn ṣe é, ò torí ẹnì kankan ṣe é. Ìmọ̀ ẹlòmíràn ni pé bóyá ọkọ òun, òun torí ọkọ òun ṣé òun mú bọ́kì ọba wo bí tó wà ń kọ́, òun múnú ara ẹ dùn ni. Ọkùnrin mi ò ṣerun o, ò ṣerun o, bọ́kọ̀ mi ṣe jẹ́ gbajúgbajà gbajúmọ̀ tó ó ṣe irun, obìnrin ṣerun, obìnrin ò ṣerun, obìnrin múra, obìnrin ò múra. Nítorí ni wípé sáti fún láyọ̀, peace peace ní tọkọ tèmi. So èmi mo mọ̀ wípé mo fẹ́ look beauty. Ẹ ṣe màámi, beauty beautiful àbí bò lè bò rẹ̀. Èmi mo mọ̀ wípé mo fẹ́ kí n dùn rí. Báwọn fẹsẹ̀ kọ́lẹ̀, fẹsẹ̀ gbálẹ̀ Tí ẹ bóyá tó bá tiẹ̀ fẹ́ gbádùn ọ̀dọ̀ ọkọ mi gan, tó bá rí ìyàwó ẹ̀ gan, wàá mọ̀ wípé atótilétà ni. Mi ò mú torí èèyàn. Má jẹ́ kán fọ́rọ̀ dànù ẹ̀yin obìnrin, ẹ má jẹ́ kán fọ́rọ̀ yín dànù lẹ́gbẹ́. God bless my dear son. Ẹ dúró déédéé, ẹ jẹun tó wù yín, ẹ wọṣọ tó wù yín, ẹ má kówó pamọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ má sọ pé mo fẹ́ kówó pamọ́ dìgbà kankan. Nǹkan kan tó ṣe tó dùn mẹ́mi nínú nígbà mò ń gbọ́ ọkọ ẹ̀ ló sọ̀rọ̀ yẹ tí ń bá gbọ́ mi ò ní sọ. Wọ́n ló sọ pé ó ti sanwó gbogbo school àwọn ọmọ rẹ̀ tán, bó táwọn ọmọ yẹn fi máa jáde secondary school, ó ti sanwó school ọmọ. Ìyẹn ni pé ó tọ́jú àwọn ọmọ yẹn. Ó ní tóun bá tún lọ tán, níwọ̀n tóun tún lè ṣe ìtọ́jú ọmọ yóò tó máa feel ìtọ́jú yẹn. Tọ́jú àwọn ọmọ ẹ̀, àwọn lọ́la rẹ̀. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò sí nǹkan nu ẹgbẹ́. Owó tó bá yẹ kó o fi tán nítorí àjọ tó bá tó dá mọ̀ dá. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ayẹ kó wà ní ilé ìsàlẹ̀, afẹ́gbẹ̀rẹ̀ sí ilé òkè náà nínú àwọn àránṣẹ́ Ọlọ́run. Ẹgbẹ́ tí ò tó ṣe yóò pọ̀ òun ó ṣe. Ọkọ mi darapọ̀, God bless you sir. Daddy Sẹ̀yẹ Ọ̀sán Akínlábí, àwọn olówó orí mi nu, ọkọ kan ṣoṣo tí mo bọ́n nínú. Ẹlòmíì ẹgbẹ́ tí ò tó ṣe. Ó jàre, bẹ́ẹ̀ ni jàre, yóò lòun ó ṣe nínú kínní yìí, èyí tí ó fi fowó jẹ, tí ó fi rìn dáadáa, ẹgbẹ́ ńlò náà fẹ́ mọ́ darapọ̀ mọ́. Bó o bá lè ṣẹgbẹ́ kò ń bí ẹgbẹ́ ẹ̀, dá dúró dáadáa, Ọlọ́run rẹ mọ̀. Fi ọmọ rẹ ṣe ọ̀rẹ́, fi ẹbí rẹ ṣọ̀rẹ́, fọ́kọ rẹ ṣọ̀rẹ́, fọlọ́run rẹ ṣọ̀rẹ́. Mo gbàdúrà pé lórúkọ Olúwa, irú ikú bí eléyìí a ní rí láàrin wa o. Àtọkùnrin àtobìnrin nínú ìpè, a ò ní rí kú òjijì báyìí mọ́. Bí irú àwọn bàbá wa lórí òkè Ọlọ́run kọ́lé yẹ, ẹ̀hẹ́n, bàbá lo 110 ṣe rọ 110. Irú ikú tá a fẹ́ máa gbọ́ nìyẹn. Màmá wa Ark of Salvation, wọ́n lo 120 years láyé. Bàbá wa Ọlọ́wẹ̀rẹ́, wọ́n lo 110 láyé. Àwọn ikú tá a fẹ́ máa gbọ́ nìyẹn. Àbẹ̀ lọ́rùn ikú àwọ̀kú, ikú òjijì, àfẹ́ igi tútù kò máa wó mọ́. Àwa igi tútù, ẹ jẹ́ ká lọ kọ́gbọ́n lọ́dọ̀ àwọn bàbá bàbá gbàgbọ́, mọ̀mọ́ mọ̀mọ́ gbàgbọ́ pé báwo náà ti ṣe tẹ̀mí wọn ṣe gùn. Mo jẹ́ ní ìpè òní kẹ́mi mi ó mọ́ gùn. Mo jẹ́ ní ìpè òní wípé kó o mọ́ gbádùn ayé. Ẹ mọ̀ kán, ẹ kàn mọ́ dá wà sínú ilé. Ibi ó bá yẹ kó o ṣeré lọ, ṣeré lọ, ṣeré jáde lọ síbi tátẹ́gùn tó dá wà. Just take 10,000, 20,000, fi enjoy life. Ẹ̀ lọ́gbẹ́ ẹ́ ní páàkì ibẹ̀ yẹ 20,000 tán. Ah, mi ò lè lọ o. Ah, 20,000 tó yẹ pé ní ìsìn báyìí ó tó mi ṣe kinní kan. Ṣó ń díwó lọ sọ́run ni? Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí. Ọlọ́run á bá mi tọ́jú ọmọ tí Àjíkẹ́ fi sílẹ̀. Àwọn ọmọ tí Àjíkẹ́ fi sílẹ̀, wọn Ọlọ́run máa ṣe wọ́n ní olú ọmọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó ṣe àwa ẹ̀ ní ọmọ jóòní fún àwọn òbí wa, báwa náà ṣe kéré, báwọn ọmọ yẹn ṣe rí ẹ̀zálẹ̀, bẹ́ẹ̀ ni mo ṣe rí nígbà tí màmá mi kú. Ọlọ́run dẹ̀ jẹ́ ká débi tá à ń lọ, wọ́n máa dé ibi tí wọ́n ń lọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ìjọ Ọlọ́run tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Ọlọ́run á gbé ìjọ rẹ̀ ró, á yan àwọn èèyàn rere láti lè gbé ọ̀pá yẹn sókè, láti jẹ́ kó tẹ̀síwájú ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èèyàn ni Mọ́rẹ́nikejì o, Àjíkẹ́, èèyàn gidi, èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni, tó jẹ́ wípé àwọn kódà ẹnìkan tó ṣẹlẹ̀ yìí, èèyàn méjì ti pè mí wípé mọ́mì, nígbà tó ń lọ bá nípa iṣẹ́ ìránṣẹ́ pò nílò ìrànlọ́wọ́, pé ó dẹ̀ fún àwọn lówó ní owó tó tó owó, pé ó kì í ṣe ń tẹ́ nílò nìyẹn nípa ilẹ̀ church, tó dẹ̀ fún pé ẹ ṣáà gbà, ẹ lọ fi ẹ òun ò yá yín o, òun bùn yín ni. So lórúkọ Jésù, Ọlọ́run á di ilé àti ọ̀nà rẹ̀ mú, a ò ní dààmú. Ẹ lọ, ṣé o ti ṣe tán ni? Ẹ mo wà lórí live, mo máa end off nítorí tiẹ̀. Ọlọ́run á bá wa di ilé àti ọ̀nà rẹ̀, Ọlọ́run á bá wa dì mú lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwa wòlíì obìnrin, a ní rí ogun àtẹ̀yìnjà mọ́ láṣẹ Ọlọ́run. Àdúrà tó need òun náà ni pé ká máa gbàdúrà fáwọn ọmọ ẹ̀ àti iṣẹ́ tó fi lẹ̀ àti gbogbo dúkìá tó fi lẹ̀. Ibi táwọn obìnrin tá a ti nílò àdúrà lélẹ́yìí, tí ọkùnrin bá kú, dandan ni ìyàwó rẹ̀ ó ti mọ̀ wípé dúkìá rẹ̀ àti àwọn gbogbo táwọn ní àwọn jọ ní ni ìyàwó rí bíi tí òun lè jogún. Àwọn ọkùnrin ò kì í rí bẹ́ẹ̀ o, torí pé ọkàn wọn le. Wọ́n á rí tó bá jẹ́ ọkùnrin tínú ẹ̀ bá le, wọ́n á rí wípé property tó ní torí kòkò wọ́n lè má dá sí mí lọ́kọ rẹ̀ ó dá o má tó sọ̀rọ̀ yẹ o. Ẹ voice note mo ní kẹ́ ẹ má gbọ́ tán lẹ́ẹ̀kan yẹ, mo mọ̀dí tí mi fi jẹ́ kẹ́ ẹ gbọ́ tán, tó ló padà sọ̀rọ̀ kan bẹ̀ ni mi fẹ́ kẹ́ ẹ gbọ́. Wọ́n mo pè wọ́n èèyàn dáadáa ni wọ́n. For the first time mo rí wọn ní orí ìkíní lẹ́yìn tó bímọ fún yẹ.
Ẹ rí wípé ẹni tí ò ṣetán láti bójú wẹ̀yìn wo ohun tó ní nítorí èèyàn tó kọ̀wọ̀ sí, tí àwọn tọkùnrin bá kọ̀wọ̀ sí gbà míì, bí obìnrin bá kú, kò ní fẹ́ débi ogún, yálà òbímọ fún tàbí òbímọ fún. So ìdí nìyẹn tí mo ṣe ń gbàdúrà pé ogun tó dà lẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á bá yan àwọn tí ó lè bá mójútó títí tí wọ́n ṣe fàlẹ́ àwọn ọmọ rẹ̀ lọ́wọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ wà ní nkẹ́ abẹ, ẹ bá ní tọ́jú àwọn ọmọ yẹ, ẹ bá ní tọ́jú ohun gbogbo tó ní, pàápàá àwọn ọmọ yẹ, wọ́n ṣe pàtàkì, wọ́n ṣe pàtàkì sí wa. Máa lórí ọ̀fẹ́ náà láti wà lórí program again tàbí through mo torí nígbà kọ́kọ́ ṣẹlẹ̀, mo message tí wọ́n bá ti tan fóònù rẹ̀ tí message bẹ̀rẹ̀ sí ní wọlé, màá béèrè nọ́mbà tí a bá lè máa pe àwọn ọmọ yẹn sí láti máa kí wọn. Even tá a bá lọ sẹ́kọ̀ọ́, èèyàn lè yà kéèyàn wò wọ́n, àní jẹ́ rárá wa, àní jẹ́ rárá wa. Wọ́n dẹ̀ máa ń da kéèyàn jẹ́ ẹyẹlé tó kó bó ń lé jẹ kó bó ń lé mu, tó bá dẹ̀ tún kú náà kó tún dúró. Ẹni tó ṣojú, Yorùbá sọ pé kò dàbí ẹni ó sẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní oore ọ̀fẹ́ tí Mọ́rẹ́nikejì tó láyé yín kọjá, ohun tẹ́ fi lè san fún un ní pé kájọ súgbà àwọn ọmọ yẹn láti wí pé a fi adúró nípò ìyá fún àwọn ọmọ yá lè ṣe, ṣùgbọ́n Ọlọ́run tó lè ṣe, ó máa ṣe fún àwọn ọmọ yẹn ní agbára Ọlọ́run. Àdẹ̀ní ríru eléyìí mọ́ láàrin wa. Ọdún máa jìnnà síra. Gbogbo àwa ikọ̀ Ọlọ́run lọ́kùnrin àti lóbìnrin, a máa fi ẹ̀mí gígùn, àlàáfíà, òun la fi máa lo ọjọ́ ayé wa. A máa di arúgbó bí àwọn ẹni ìgbàanì ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa lẹ́ẹ̀kan sí i, a kú ara fẹ́ra kù.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.